Gíga làbókè àwọn ìtàkùn ọ̀nà wọn kì í bá wọn sípò ẹ̀yìn, wọn máa sọmọ síwájú ọ̀pẹ̀rẹ̀rẹ̀ ọ̀pẹ̀rẹ̀rẹ̀ ni. Ibi mo gbé tìyàn orí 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 mi, ibẹ̀ lọ́ta ò lè mọ̀ o, èwe ńlá o kò ní rú wẹ́wẹ́ o. Ojú la fẹ́ ni ọmọ aráyé ò fẹ́ nìkan dénú, ẹni afẹ́ la mọ̀ o, àwọn ẹni tó fẹ́ ni o. Ẹbí lè dání, ọ̀rẹ́ lè dání, ọmọ lè dání, ìyàwó lè dání, ṣùgbọ́n orí orí ẹni ní ń gbé ni, òrìṣà ní ń gbé ni bí orí òsì o. Ibi mo gbé tìyàn orí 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 mi, ibẹ̀ lọ́ta ò lè mọ̀ o, èwe ńlá o kò ní rú wẹ́wẹ́ o.
Ọ̀tá ìgbàgbọ́ ẹ ṣọ́ra, ọ̀tá òkùnkùn ẹ ṣe wọ̀, orí ló mọ bí ẹsẹ̀ mi rè o. Ẹ bá gbé náà lérí, ẹ bá ṣẹlẹ̀ yẹ láyà, ikú bá jẹ bọ̀ níta, ikú àfàwọ̀ sílẹ̀ o, èmi àdébí tí mo rí rè o. Alágẹmọ rèé, adájọ́ òdìlé gbèjé, aṣọ gẹ́rẹ́ ẹ má lè dákẹ́rẹ́ à, èmi àdébí tí mo rí rè o. Láì fòyà lápá, ẹlẹ́dàá mi, ewé ńlá o kò ní rú wẹ́wẹ́ o.
Olúwa jọ̀wọ́ yé bá mi gbẹ́rù mi dórí, oyin sáyé mi, ìbùkún sí iṣẹ́ òòjọ́ mi, káyé mi tòrò ó, kọ́nà mi tòrò bẹ́ẹ̀ ni. Ìtàkùn tó ní kẹrin má gòkè, erin àfiṣe bàtà lọ bẹ́ẹ̀ ni. Ìgbà ẹranko wọn kì í dènà dẹkùn má bá re délé mi, ìwọ Elédùmarè o, èwe ńlá o kò ní rú wẹ́wẹ́ o. Kíkọ kíkọ mo bá là ọwọ́, lílà lílà mo bá pa odò. Làtètè dáyé mo bá àwọn àgbààgbà mẹ́jọ mẹ́jọ lọ́nà méjì, wọ́n ń forí lórí ọ̀gbága ọ̀gbága. Mo ní nítorí kíni? Wọ́n láwọn lóòdùdù tí ń dorí erémèrè tí kì í dorí erémèrè ó bàjẹ́. Wọ́n láwọn àtayérọ bí ọkọ, àwọn atọ́mọ bíbí ìmalẹ̀, wọ́n kọlà ọwọ́, wọ́n kọlà òbí, wọ́n kọlà àwọn agbókègbodò, àwọn tí ń dáná wele. Ewé ńlá ni tèmi, ewé ìrókò, ewé aládé, ewé ọlọ́pẹ̀, ewé olóye, ewé ìwọ́rọ̀ lálẹ́ odò, ọba tuntun mímímí bí ewé olúwẹ̀rí. Ewé ńlá o ní kó ṣe mí Elédùmarè, ewé ńlá orí màmá dá mi padà sẹ́yìn o.
Ewé ńlá o ní kó ṣe bí Elédùmarè, ewé ńlá.
Ẹ̀dá màmá dá mi padà sẹ́yìn o.
Ewé ńlá o ní kó ṣe bí Elédùmarè, ewé ńlá.
Aráyé màmá dá mi padà sẹ́yìn o.
Ewé
Mo kí gbogbo ẹ̀yin olólùfẹ́ Ọmọlúkà Great TV káàkiri àgbáńlá ayé, níbikíbi tí ẹ ti ń wò mí, lórílẹ̀‐èdè Amẹ́ríkà lọ́hùn-ún, lórílẹ̀‐èdè Canada, Brazil, gbogbo Caribbean country, gbogbo yín, ẹ̀yin tèmi ń bẹ̀, gbogbo yín ni mo kí. Ọmọlúkà yín rèé tí ò pé méjì o. Mo kí gbogbo ẹ̀yin tèmi náà tí ẹ wà ní orílẹ̀ Europe ń bẹ̀, bẹ̀rẹ̀ láti orílẹ̀‐èdè United Kingdom tó fi wọ Dublin lọ́hùn-ún tó fi dé Germany, gbogbo ẹ̀yin ti Italo, ẹ̀yin Spain, gbogbo yín ni mo kí pápátá. Gbogbo ẹ̀yin ti Asia, gbogbo yín mo kí o. Níbi tí wọ́n ti ń pọmọlúkà, wọ́n pè wá láti Afghanistan. Ẹ mọ̀ pé mo máa ń sọ gbogbo gbà, gbogbo orílẹ̀-èdè wọn ọmọ Yorùbá sọnù sí, tó dẹ̀ jẹ́ tí ó ń bà wá lọ́kàn jẹ́. Ìdí tí a fi ń pariwo ń gbogbo ìgbà rèé pé Yorùbá gbọ́dọ̀ bọ́ nínú ìgbèkùn Nàìjíríà. Àìbá ṣe pé orílẹ̀-èdè dáa, kí ni a fẹ́ máa sá kiri fún? Kí la fẹ́ máa sọ pé à ń já dànù tí èdè jápa tó máa fi wá sáyé? Ọmọ orílẹ̀-èdè Saudi Arabia mélòó lẹ rí tó jápa wá sórílẹ̀-èdè Amẹ́ríkà? Àbọ̀mọ orílẹ̀-èdè Dubai mélòó lẹ rí tó jápa tó wá sí orílẹ̀-èdè UK tó lòun wá ṣàfi bóyá wọ́n wá ṣe afẹ́, torí pé kí ni ìlú wọn dáa, gbogbo nǹkan ló ń lọ létòlétò. Ẹ wo orílẹ̀-èdè Qatar, ẹ wo àwọn orílẹ̀-èdè wọn, gbogbo nǹkan tí wọ́n ń ṣe, gbogbo ẹ̀ ló ń lọ létòlétò létò. Ṣùgbọ́n ní ọ̀dọ̀ tiwa ń bí, ọmọ ẹlẹ́ran tí ò rí egun jẹ òun ni wá. In tí àwọn orílẹ̀-èdè tí a ń dárúkọ wọ̀nyí tí wọ́n dẹ̀ ní, gbogbo ẹ̀ lọ́lọ́run fi kẹ́ ìran ọmọ Yorùbá. Ọmọlúkà lèmi ń jẹ́ lẹ́ẹ̀kan sí fún ẹ̀yin tí ẹ̀ ń wò mí fún ìgbà àkọ́kọ́. Ìwọ tó wá ń darapọ̀ mọ́ mi, tó ń wò mí látòrí Facebook, má ṣaláì comment kó dẹ̀ bá wa pín ètò yìí. Ẹ̀yin tí ẹ̀ wò wá láti inú YouTube wa, ẹ bá wa comment síbẹ̀, kẹ́ dẹ̀ like ẹ̀, kẹ́ dẹ̀ bá wa pín. Ẹ má gbàgbé láti subscribe tó bá wà nínú YouTube, tó bá jẹ́ bẹ́ẹ̀ ló ti ń wò wá. Tó bá ń wò wá ní YouTube, tó subscribe síbẹ̀, ó ràn wá lọ́wọ́. Ẹ bá wa subscribe. Ẹ̀yin tiwa náà nínú TikTok, ẹ ti mọ bó ṣe ń lọ. Ẹ tap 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 tap, kẹ́ máa bá wa tap ẹ. Ẹ bá dẹ̀ ṣe ń tap ẹ, kẹ́ máa fi comment yín sí. Tí gift bá yọ, kẹ́ fún wa. Bí ò dẹ̀ yọ, déédéé wa ló ṣe, kò sí nǹkan kan, kò sí tó burú ńbẹ̀. Ẹ ìyẹn ò ní ká má sọ ní ta fẹ́ sọ, kò dẹ̀ ní ká má ṣe ní ta fẹ́ ṣe. Ọ̀nà méjì ní tí mo fẹ́ ṣiṣẹ́ lé lórí lẹ́nìí, ọ̀nà méjì ló pín sí. Àkọ́kọ́ ńbẹ̀, mo fẹ́ clarify àwọn nǹkan kan nípa 2 by 2. Ó ti yé yín. Sister mi kan ló lọ́mọlúkà má máa porúkọ obìnrin yìí mọ́, tó bá ti ń dárúkọ ẹ̀, òfin pọ́n lé ní. 2 by 2, mo fẹ́ sáré clarify àwọn nǹkan kan. Ìdí tí mo dẹ̀ ṣe fẹ́ sọ ni pé ó dọ́gbọ́n touch mi díẹ̀, ó kàn mí. Bó ṣe kàn mí yẹn ló jẹ́ kí n fẹ́ sọ, torí pé kí ni on a norm, kò yẹ kí n tiẹ̀ dá sí ọ̀rọ̀ ẹ̀ mọ́, torí ọ̀rọ̀ ẹ̀ mo ti gbé yẹ̀ mo pé kò nítumọ̀. Ẹ ti ẹ̀yin fúnra yín ti rí, ẹ̀yin tẹ́ ẹ tẹ̀lé, tẹ́ ẹ wá ń pè mí, ẹ Ọmọlúkà, a fẹ́ padà, àmọ́ pé bó ṣe máa rí rèé, ẹ má bá wọn tó ti ṣe yẹn, má bá wọn jà, ẹ má ṣe kinní kan. Kò sígbà tí mi ní bá yín jà. Ìdí dẹ̀ ni wípé ìjà tí mo bá yín jà, ìjà ìfẹ́ ni o. Mo rántí ní nǹkan bí ọdún 2 sẹ́yìn tàbí ọdún kan àbọ̀ ó lé, mo sọ fún ìyá tó wà ní Dublin, Ayọ̀ Brown, mo sọ fún, mo ní màmá, nígbà tí Dúpẹ́ bá máa jẹ ojú ẹ, sọ́rí jàre, 2 by 2 gbóǹkan tó bá máa jẹ ojú ẹ, mo ní wàá ní stroke. Ìyá Ayọ̀ Brown bó ṣe wà yẹn, ojú kan ayé, ojú kan ọ̀run, because kò expect ibi tí Dúpẹ́ bá yọ sí. Èmi ti sọ, mo dẹ̀ ń tún sọ, bọ́lọ́run dáríjì gbogbo èèyàn, kò lè dáríjì màmá Ayọ̀ Brown, torí àìgbọràn ó máa ń pààyàn ni. Ẹ jẹ́ n clarify nǹkan kan fún yín. Dúpẹ́ parọ́ fún yín torí ó lọ ṣe ètò níbì kan, ó wá pa oríṣiríṣi irọ́ òkè mọ́tilẹ̀, ẹ̀hún pàdé lágbájá, òun pàdé tàmẹ̀dù. Mo fẹ́ kẹ́ ẹ kọ́kọ́ mọ̀, number one thing tí mo fẹ́ kẹ́ mọ̀ ni pé olóṣèlú ni wọ́n rán Dúpẹ́ wá pé kó wá da ìrìn àjò Yorùbá Nation rú, torí pé wọ́n fẹ́ jẹ president. Ó yé wa, á ti mọ̀ iṣẹ́ tí wọ́n gbé rán nìyẹn. Àwọn wọ̀nyẹn, mo sọ fún yín gbà yẹn, mo ní Dúpẹ́ tẹ̀ ń wò yìí, 2 by 2 yìí, ẹni tó gbéṣẹ́ rán ẹsẹ̀ ìkan wà nílé, ìkan wà nínú Nàìjíríà ni. Tóun ò bá ti rí ticket Nàìjíríà gbà, òun á yá á kó gbogbo ẹsẹ̀ yẹn kúrò nínú Nàìjíríà, kó sínú Yorùbá Nation. Ẹni tó gbéṣẹ́ rán Dúpẹ́ yìí, tó ti torí ẹ̀ rán Dúpẹ́ nìyẹn. Wọn ò dẹ̀ ready, ẹ̀yin fúnra yín mọ bó ṣe ń lọ. Wọn ò ready láti wá tò sẹ́yìn Sunday Igboho tàbí kí wọ́n tò sẹ́yìn bàbá Akíntóyè. Kò dẹ̀ sáwọn méjèèjì tó bá wọn ń du ipò, kò sẹ́ni kankan nú wọn tó bá wọn ń du àyè. Ojú ọ̀run ó tẹ́yẹ fò láì farakanra. Ìdí tí Dúpẹ́ ṣe wá nìyẹn. Ẹ rí i pé ó dé, ìjà tẹ́yìn ṣẹ̀ṣẹ̀ ń jà kún ibi eléyín ajá.
Ìjà tí wọ́n ṣẹ̀ṣẹ̀ ń jà, ṣé mi ò sọ fún ẹ lọ́jọ́ kìíní àná ni pé wá o, màmá, obìnrin yìí ó máa bójú yín jẹ́? Iṣẹ́ tí wọ́n ti ń ṣe, làálàá tí wọ́n ti ń ṣe nínú ìrìn àjò yìí kí obìnrin yìí tó dé, ṣó yẹ kóbìnrin yìí dé kó dẹ̀ gbàyè mọ́ yín lọ́wọ́ ni? Ipò tóun dìmú, ṣé wọ́n ò lè dìmú ni? When we are talking of educational status academically, o kì í ṣẹgbẹ́ obìnrin yìí. Mi wá tiẹ̀ mọ̀ bóyá o lọ́dà pé àjàkáyé náà ló jáde primary six tó fi lọ sí Amẹ́ríkà, tó débẹ̀ tó sọra ẹ̀dá nǹkan òkú gbẹ́. Ìwọ tó yẹ kó máa tata ní gáràjì. Anyway, mi tiẹ̀ tí wàá sọ̀dọ̀ tiẹ̀. I told you nígbà yẹn, mo ní obìnrin yẹn á jẹ ojú yín. Gbogbo yín lẹ́bẹ̀ẹ́ sí ní sọ̀rọ̀. Mo rántí olórí kò lọ títí, ó ṣépè fún ọmọ ẹ̀, kì í ṣe èmi ló ṣépè fún. Kò ṣépè tí ò ṣe, kò sí tí ò sọ. Mọ̀lúkà, ìwọ kinní kan kò sí. Èmi náà fún jẹ o, torí mi sọmọ lọlé lọ gbèsè wá o. Bó bá wọn fún mi lódindi, màá fún ẹ ní méjì, màá fi ṣe times two fún ẹ ní bíbí ìrè èbú fún ẹ, màá lọ rà á, màá fi bu ẹ. Mo fún jẹ náà neat neat. Olórí òun báyìí ó ń regret gbogbo yín pátápátá. Onítìrí mú yín Dúpẹ́ two by two, ó bẹ́ǹṣì gbogbo yín, ó lé yín dànù. Mo fẹ́ kẹ́ understand ibi tí mo ti kọ́kọ́ sọ fún yín. Mo ní ẹ wá màmá, mo discover nǹkan mẹ́ta lára Dúpẹ́ tí ò fi yẹ kẹ́, tí ò kì í fi ṣe èèyàn téèyàn ń tẹ̀lé. Tẹ́ ẹ bá gbàgbé, èmi ò ní sọ, mi ì ní gbàgbé láéláé. Nǹkan méjì mo fẹ́ ṣiṣẹ́ lé lórí o: ọ̀rọ̀ two by two ìyá Gbóǹkan Dúpẹ́ àti ọ̀rọ̀ Tinubu tó ń ṣẹlẹ̀. Mò ń bọ̀ lórí ti Tinubu. Ẹ jẹ́ ká kọ́ yán ọ̀rọ̀ Dúpẹ́ fún yín, torí ẹ̀yin tẹ́ ẹ̀ ń pè mí, ẹ fẹ́ padà, kó kàn mí, ẹ má pè mí. Èmi ni Dúpẹ́ pè lọ́jọ́ kìíní àná tó forúkọ Abíọ́lá tàn jẹ, tí mo gbé lọ bá àwọn bàbá Akíntóyè, tí mo gbé bá Dúpẹ́ Ayọ̀ Brown. Àṣẹ̀yìnwá àṣẹ̀yìnbọ̀, èmi yẹn ni mo dẹni burúkú, kò dẹ̀ sí wàhálà, dédé mi ló ṣe. So therefore, anybody tẹ bá fẹ́ pé ẹ ronú pìwàdà, ẹ fẹ́ lọ bá bàbá, ẹ lọ wá nọ́mbà bàbá Akíntóyè kẹ́ ẹ pè. Gbogbo ẹ̀yin tẹ́ tẹ̀lé Dúpẹ́, tẹ́ wá ń pè mí, tẹ́ Ọmọlúkà ẹ, we can change. Ìkànnì wọn tiẹ̀ pè mí, tó kí mi, tó bẹ̀ mí, Ọmọlúkà, àmọ́ pé bó ṣe máa rí nìyẹn. At the end of the day, ó ní mi mọ̀, ó ti lákàntara àwọn tó ti ṣe wá dáadáa tẹ́lẹ̀. Ó tún send 50,000 ní kí n fi manage, kí n fi ra data. Mi ìtọrọ, Ọlọ́run ló fún ṣe, ó fún mi. Mo dẹ̀ appreciate ẹ̀, ìṣẹ̀dá mi, dúpẹ́ lọ́wọ́ ẹ̀. Ìdí ni wípé a ti sọ fún yín, ogun àsọtẹ́lẹ̀ ní ẹ̀ pàrọ̀ kẹ̀bá gbọ́n. A sọ fún yín pé kò sọ́nà bí ẹ̀ ń lọ yìí, ẹ̀yin lẹ ní ká gbẹ́nu lọ. Number one, mo sọ fún yín pé nǹkan mẹ́ta yìí tèmi rí lára gbòǹkan two by two, mo ní kò lè jẹ́ kémi tẹ̀lé láyé àtọ̀run. Number one, mo ní tẹ́ ẹ bá wo two by two dáadáa, tẹ́ ẹ wò ó láti òkè dé sàlẹ̀, ẹ kọ́kọ́ ṣàkíyèsí kankan lára ẹ̀. Kí dẹ̀ ní nǹkan náà? Òun ni use and dump, kéèyàn lòyàn kó dẹ̀ pátì. That is number one quality tí Dúpẹ́ ní. Nígbà tí Dúpẹ́ dé, èmi ló kọ́kọ́ pè, èmi yẹn ló kọ́kọ́ já dànù. Kò kúkú bí èmi nínú. Gbogbo àsìkò yẹn, àwọn kan rò pé mò ń bínú ni, mi ìbínú. Àbọ̀rọ̀ máa bá ṣe meeting ní wọ́n sọ pé Ọmọlúkà mọ̀ nípa tí wọ́n ń ṣe. Bí ò ṣe ń pè mí yẹn, ó dẹ̀ wá dùn mọ́ èmi nínú. Mo rọra sinmi ara mi. Ẹ wá kúrò lọ́dọ̀ mi, ẹ bọ́ sọ́dọ̀ gbogbo àwọn tó bá ṣe bẹ̀rẹ̀ látòrí àwọn tó bá ṣe petition pátápátá. Bọ́n ṣe parí petition yẹn, tẹ́ ẹ bá mọ̀, ẹ lọ bèrè. Gbogbo wọn ni Dúpẹ́ mú, ó gé gbogbo wọn dànù píáún. Kò sí kankan ní wọn tó lásẹ̀sì tí Dúpẹ́ mọ́. Àwọn ló dẹ̀ bá ṣe petition yẹn, àwọn ni wọ́n bá design yẹn, àwọn ni wọ́n mọ bọ́n ṣe ń upgrade ẹ̀ tí gbogbo ẹ̀ fi dúró, tí wọ́n fi rí 5 million petition. Bó ti yẹ pé àwa là ń ṣiṣẹ́ nílé, àwa là ń káàkiri tá àwọn orúkọ kiri tá a fẹ́ fi ṣe petition. Ìyẹn lọ. Gbogbo àwọn tí wọ́n ń gbé wá bá Dúpẹ́ ipe kó bá ṣiṣẹ́, gbogbo wọn tí Dúpẹ́ bá ti study wọn, tó ti rí pé eléyìí ọpọlọ ẹ̀ pé kò ní ṣe é darí fún mi, ó máa gbá wọn dà sẹ́gbẹ̀ẹ́ ni. Ó ṣe nígbà tó ń gbé Janet Fashakin wá bá, ó lóun ò lè bá Janet Fashakin ṣiṣẹ́, because ó mọ̀ pé Janet Fashakin ò kì í ṣe dídìrín. A person that practice as a nurse for years, tó ṣẹ̀ tún wá padà lọ ṣe jẹ́, tó ṣẹ̀ lọ school, tó ṣẹ̀ lọ ṣiṣẹ́ lọ́ọ̀yà, tó ṣẹ̀ lọ kọ́ lọ́ọ̀yà, a nurse tó padà lọ di lọ́ọ̀yà, ẹ̀ mọ̀ pórí ẹ̀ pé méjèèjì, line méjèèjì ò dọ́gba. Commercial line ó yàtọ̀ sí science. Ó ti ṣe science, tó ti di matron níbi tó ti ń ṣiṣẹ́, ó ṣẹ̀ kúrò ńbẹ̀, ó ṣẹ̀ padà lọ ṣe law. Barrister Janet Fashakin, kọ́lọ́n kó délẹ̀ fún wọ́n gbé wá bá Dúpẹ́. Dúpẹ́ wò ó sùn, á olélẹ̀ àbáyé òun jẹ́. Ó lóun ò lè bá, ó dẹ̀ mímí mọ́ sọ pé kóun má bá ṣiṣẹ́. Nínú yín wọ̀nyí, inú yín dùn, ẹ̀ bóyín, ẹ̀yin yọ̀ ṣẹ̀ṣẹ̀ṣẹ̀ṣẹ̀ṣẹ̀ yí pé yes, ẹ̀mí mímọ́ ń bá ṣiṣẹ́. Ìyá Fúnkẹ́ Bello, mo máa rántí, mo máa sọ fún yín, ń bolẹ̀ wà lé níbo ní gbogbo yín fojú sí.
Ẹ má rò pé kí lọmọlúkà tún sọ yìí o. Mo ní láti fún yín lésì torí àwọn irọ́ tí Dúpẹ́ pa nínú fídíò tó ṣe last. Tòró kàn mí. Mind you, ẹ̀yin olóríire ọmọ Yorùbá tẹ́ ẹ̀ ń wò mí, mo sọ, mo ní nǹkan mẹ́ta yìí. Àkọ́kọ́ ẹ̀, mo sọ fún yín, ó já gbogbo wọn, ó já wọn dànù. Bó ṣe ń lò wọ́n tán ló ń já wọn. Tó bá ti lò wọ́n fún kan bá já wọn, tó bá ti lò wọ́n fún eléyìí, á já wọn. Use and dump. Òun ló ṣe títí tí tó fi dórí alágbàlá. Ó ṣe dórí kó tó di pé ó já alágbàlá dànù. Ó kọ́kọ́ mú Heritage, ó mú mọ́ra, ó mú Heritage mọ́ra. Heritage náà, ìyẹn náà pakúbákú bẹ́ẹ̀, kò mọ̀ pé gbogbo nǹkan ló lẹ́sàn-án, kò mọ̀ pé gbogbo nǹkan ló lérè. At the end of the day, two by two, Muhammad olórí ńlá, ó là mọ́ Heritage lórí gbọ̀ngàn ni. Heritage bẹ̀rẹ̀ sí ní pòyì nílẹ̀. Àṣẹ̀yìnwá àṣẹ̀yìnbọ̀, kí ló ti bẹ̀ jáde? Ó kúrò lẹ́rí Heritage. Gbogbo àwọn tó bá ń ṣiṣẹ́, tó bá ń ṣe strategy, tó ṣe gbogbo ẹ̀, ó já gbogbo wọn, ó bẹ̀rẹ̀ sí ní já wọn because orí wọn pé, orí gbogbo wọn yẹn pé orí wọn pé òun dẹ̀ ń wá àwọn dìdìrín dúró bọ́, àwọn sọ̀bọ̀dìyẹsà, àwọn dìdìrín, àwọn dẹ̀ǹpẹ̀, àwọn lòun wá tóun á máa gbá sọ̀tún gbá sósì. Ó já àwọn alágbàlá, ó já wọn dànù. Àwọn Fatai Ògúnríbidó, ó bẹ́gi mọ́, ó bẹ́gi dí wọn bíà, ó bẹ́ gbogbo wọn dànù. Àwọn wọ̀nyí ni wọ́n dẹ̀ ń gbé gẹ̀gẹ̀ tí wọ́n ń pọn mọ́mí wá o, mọ́ àmọ́ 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 àmọ́. Ó bẹ́ gbogbo wọn dànù because ó mọ̀ yín pé Fatai Ògúnríbidó ọlọ́pọlọ pípé èèyàn ní, ẹni tẹ́mi súnmọ́ tí mo mọ̀ ní. Àwọn wọ̀nyí orí wọn pé, they will ask you questions. Tó bá sọ pé kí n bẹ́ sómi, wọ́n béèrè lọ́wọ́ ẹ pé kí nìdí tó ṣe fẹ́ ní kí n bẹ́ sómi, kí ni mo fẹ́ mú jáde nínú omi yẹn? Ó já gbogbo wọn, ó já wọn dànù. Mo wá sọ fún yín báyìí, mo ní that quality kò lè jẹ́ kí obìnrin yìí kò deserve to be a leader. Ẹni tó bá ti ń ṣerú ẹ̀ is not a quality of a good leadership. Mo sọ fún yín lọ́jọ́ náà lọ́hùn. Ó bá títí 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 ó kúrò lórí gbogbo àwọn tí mo sọ yìí, ó bẹ́ sórí Ṣó Yẹ Kó Rí Bẹ́ẹ̀. Inú Ṣó Yẹ Kó Rí Bẹ́ẹ̀ náà ń dùn. Sister mi àti parí ìjà sí àjàmọ́ o, torí òun ti tètè wọ́n ti la hánmọ̀ mọ́ òun lórí, ó ti tètè sá padà wálé. Inú Ṣó Yẹ Kó Rí Bẹ́ẹ̀ ń dùn, ó ń ru fùlà, ó mú gbogbo wa ní Yorùbá World Media, ó bú wa, ó forógùn, ó rò ó, ṣe bú wọn, ṣe pé gbogbo ẹ̀. Àṣẹ̀yìnwá àṣẹ̀yìnbọ̀, Ṣó Yẹ Kó Rí Bẹ́ẹ̀ gbé sórí. Kò sí àrà tí ò fi gbogbo àwa wọ̀nyí dá, kò sí tú tí ò fi bàbá Akíntóyè pa, kò sí. Tá a bá ní ká ro ìwà tí Ṣó Yẹ Kó Rí Bẹ́ẹ̀ wù, kò yẹ ká foríjì. Ṣùgbọ́n àwa ò kì í ṣe two by two, a kì í ṣe gbóǹkan la ṣe foríjì Ṣó Yẹ Kó Rí Bẹ́ẹ̀. Kọ́lọ́hún kó dáríjì dáwà báwa náà ṣe ń dáríjì àwọn tó ṣẹ̀ wá, kọ́lọ́hún dáríjì àwa náà tó dáwà náà ń ṣẹ̀ àsọpá mọ́. Ẹ má jẹ́ ń tàn yín. Dúpẹ́ kúrò lórí Ṣó Yẹ Kó Rí Bẹ́ẹ̀ lẹ́yìn tó lagi mọ́ òun lórí ná, ó jáde níbẹ̀. Mo sọ fún mi ní ẹ wá, Ṣó Yẹ Kó Rí Bẹ́ẹ̀ kó tó di pé já Ṣó Yẹ Bẹ́ẹ̀, mo sọ fún mi ní wọ́n á já ẹ dànù. After tó já Ṣó Yẹ Kó Rí Bẹ́ẹ̀, ó bọ́ sọ́dọ̀ Ìjìnlẹ̀. Kó tó di pé ó lọ ọ̀dọ̀ Ìjìnlẹ̀, mi àti Ìjìnlẹ̀ sọ̀rọ̀. Ìgbà yẹn ni Ìjìnlẹ̀ dé látẹ̀wọ̀n ní Italy, ní Turkey tó wà. Nígbà tó dé látẹ̀wọ̀n, mo sọ fún Ìjìnlẹ̀, mo ní Ìjìnlẹ̀, má tẹ̀lé obìnrin yìí o, má dẹ̀ tẹ̀lé bàbá Akíntóyè, dúró gẹ́gẹ́ bí neutral person. Bóyá Ọlọ́run á lù ẹ́, bóyá ìmọ́lẹ̀ ọ̀rọ̀ yìí á tàn sí ẹ lójú kó lè mọ̀ òtítọ́. Ìjìnlẹ̀ ní kò sí wàhálà, ó là wà ní problem kíní kan. Àṣẹ̀wá àṣẹ̀bọ̀, ìrọ̀lẹ́ ọjọ́ yẹn, Ìjìnlẹ̀ gbẹ̀yàn wá tó wá ṣẹ̀pẹ̀ fún bàbá Akíntóyè, tó ṣẹ̀pẹ̀ fún gbogbo wa lórí program ẹ̀. Very day tí mo pè ó gbọ́dọ̀ Ìjìnlẹ̀ lọ, inú Ìjìnlẹ̀ náà ń dùn. Ìjìnlẹ̀ á ṣe program 24 hours, mi ìgbọ́rú ẹ̀ rí. Á jókòó sí ìdí program, ìdí YouTube fún 24 hours nítorí Dúpẹ́. Wọ́n ṣe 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 ṣe, Ìjìnlẹ̀ náà lò tán fi generate over $1 million tán láwọn fẹ́ gbà. Wọ́n gbowó yẹn, wọ́n ti àwọn ọmọ sẹ́nu ikú. Wọ́n ẹ lọ gba amúlùdùn, ẹ lọ gba police station. Wọ́n lórí láyà, wọ́n lọ, wọ́n lórí láyà, wọ́n lọ sí government house, wọ́n láwọn fẹ́ take over. Ẹ̀yin tẹ́ ẹ̀ jẹun yá, tẹ́ ẹ̀ jẹun kánú, tẹ́ ẹ̀ mọ ibi táyé yín kù sí, ẹlẹ́ẹ̀fẹ́ gba odindi odindi government house Nàìjíríà, ẹ fẹ́ gbà á. Ìjìnlẹ̀ òun bọ̀ wá sí Nàìjíríà wá jìyà. Tó o bá mọ̀, wọ́n ti kọ orúkọ ẹ̀ lẹ̀ ẹ́ mọ̀ ẹ́. Àwọn tí wọ́n kó lára àwọn ẹyin tẹ́ ẹ rán lọ́jọ́ náà lọ́hùn, wọ́n ti kó lára gbogbo wọn, wà nínú custody ọlọ́pàá sí, wọ́n máa ṣe ìdájọ́ wọn láìpẹ́. Ìkànnú wọn ló sì kú, àwọn tó kù òkú wọn wà ńbẹ̀, wọ́n kàn ń wa gàrí ni. Ìjìnlẹ̀, orúkọ ẹ̀ wà ńbẹ̀, wàá wá jẹ ìyà ẹ lójú pálí. Olórí kò lọ títí, orúkọ yín wà lára àwọn tó ń dá ń bẹ̀. Ìwádìí ni mo ṣe débẹ̀.
Queen B, gbogbo yín tó bá bí alákú bàbá ńlá yín débi gẹ́, ẹ wá sí Nàìjíríà. Olórí wọn lẹ́yìn yọ wá ti yín, ẹ máa yọ wá, ẹ̀yin free, torí ó níbi tí wọ́n dárúkọ yín dé nínú ẹ̀. Ṣùgbọ́n o, àjàkálẹ̀ àrùn, Queen B, Ayọ̀ Brown, gbogbo yín, ìjìnlẹ̀, wọn ò bí alákú bàbá yín dákẹ́ wọ Nàìjíríà. Fúnra mi tí n bá gẹ̀ẹ́tì pé wá, fúnra mi ni màá pariwo yín síta. Reality lẹ́gbọ́n yẹn. Wálé Àlí àti wọ òpònú àgbàlagbà tó gọ wọn ní kọ́ lọ́kọ́ mọ́ má gọ̀ ní 40. Ìwọ́dẹ̀ tí wàá ju 40 lọ, you are almost 60 years according to what I heard about you. Ó dẹ̀ ń kọ̀ sí lójoojúmọ́, ó ń ponú sí. Ẹ̀kọ́ tìbí tí mo ti ń dárúkọ Wálé Àlí yẹn, gé kẹ́ ẹ gbé fún pé èmi Ọmọlúkà sọ pé òpònú ayé àtọ̀run ni. Òpònú, òpònú tí ò gbọ́n. Wálé Àlí was so stupid to an extent tó jẹ́ pé mi mọ nǹkan tí mo lè fi qualify yẹ. Èmi Ọmọlúkà ni mo sọ. Gbàgùdà mi ò jẹ́ lábẹ́ Gẹ̀ẹ́sì, ẹ wojú mi dáadáa. Gbogbo yín pátá lẹ lọ́wọ́ nínú bó ṣe ní yìí náà. Ọlọ́run dẹ̀ á dá gbogbo yín lẹ́jọ́, dẹ̀ máa san yín lẹ́san ẹ̀. Ẹ̀ ní mú jẹ. Wálé Àlí, ìwọ sọ pé o kúrò lọ́dọ̀ Dúpẹ́, olóòdúró on your own. O gbọ́ pé Dúpẹ́ ṣe declaration, òun lọ orí pé o ponú. Bọ̀dá Wálé, ẹ ponú gidi, ẹ tí ẹ gbọ́n rárá, àṣẹ ẹ gbọ́n, àṣẹ kò sọpọlọ lórí yín. Ṣebí ẹni tẹ́ ẹ padà sọ́dọ̀ ẹ̀ ń sìn, báwo lẹ ṣe wá rí bẹ̀ sí o? Ìjìnlẹ̀ tí gbogbo yín pọ́n, báwo lẹ ṣe rí sí? Dúpẹ́ ó ti tọ̀ sínú pò, ó fi ro ìgbẹ́ papọ̀, ó dà sí ìjìnlẹ̀ lójú. Ìjìnlẹ̀ ti ya dẹ́tẹ̀ sínú ilé, kò rí kankan ṣe. Ṣé kò já ìjìnlẹ̀ dànù? Ó ti lọ bí mí, wọn ló ti lọ kírètì mí. Báyé Dúpẹ́ ṣe rí nìyẹn. Ẹ̀yin òpònú tẹ́ ń tẹ̀lé. Ẹni bá pè mí nínú yín, ṣe ni kò pè mí, kò ṣáà kí mi bá ṣe fẹ́ kíra ní kí ọmọlúwàbí. Má sọ̀rọ̀ Dúpẹ́, tó bá sọ má fún ẹ lépè, torí mo mọyé èpè táwọn èèyàn ṣẹ́ fún mi pé ṣèbí mi ni mo gbé Dúpẹ́ wá. Mo dẹ̀ sọ fún wọn gbà náà pé àdàbí tó bá yẹ pé Dúpẹ́ kọ sí ìpọ̀njú ẹ̀ pé ẹni bí máa lòun o. Ìkálẹ̀ àní ojú àṣebí ènà mẹ̀. Ìbá ṣe pé èmi rí Dúpẹ́ pé èèyàn burúkú ni, ìbá jẹ́ pé igbá inú ẹ̀ ṣí ni tí mo rí inú ẹ̀, ṣé màá wá jẹ́ gbé wá sínú ìrìn àjò yìí ni? Ṣùgbọ́n o, tó o bá fẹ́ pè mí ipò fẹ́ ronú pìwàdà, má pè mí pé o fẹ́ ronú pìwàdà pé torí yẹn kán bá ẹ sọ fún bàbá àbí kán bá ẹ sọ fún tàmẹ̀dù rárá o. Lọ́ra ronú pìwàdà ẹ ṣàyà ara ẹ, tàbí kó lọ wẹ́lòmíì pè, tàbí kẹ́ ẹ kóra yín jọ, kẹ́ ẹ jọ ṣe, kẹ́ ẹ ṣe fídíò síta, kẹ́ ẹ kígbe síta pé a ti padà o. Sódà ká tún jọ fọwọ́sowọ́pọ̀, ká jọ bẹ̀rẹ̀ sí ní ṣe bá a ṣe ń ṣe láti bẹ̀rẹ̀, tó fi ń tẹ̀síwájú, tó fi ń jọ, tó fi ń lọ. Mo rìn ìrìn ni mo rìn tí kábíyèsí àwọn ọba ńláńlá fi ń pè mí pé dí ààfin mi. Abẹ́ ti gbàgbé ni, ẹ mọ iye ààfin tí mo wọ̀ ní Kogi, ní Kwara, lẹ́kọ̀ọ́. Ẹ mọ iye ààfin ọba tí mo wọ̀ lẹ́kọ̀ọ́, bẹ̀rẹ̀ láti Badagry tó fi dórí Akran Badagry. Ẹ mọ iye ààfin ọba tí mo wọ̀ tí ò dẹ̀ ń ṣe èmi ni mo dídí gbéra mi lọ. Àwọn náà sọ pé Ọmọlúkà délé mi, dí ààfin mi. Ṣebí nítorí ìrìn àjò yìí ni. Ẹ mọ iye àwọn ènìyàn ńláńlá, àwọn ẹgbẹ́ ẹgbẹ́ gbogbo ẹ̀ táwa rìn. Ṣe bẹ́ẹ̀ yín náà lẹ́dí tẹ́ da gbogbo ẹ̀rú. Ẹni dúpẹ́ lọ ẹnìkan lọ́ba dúpẹ́ lọ́nà. Ṣebí Dúpẹ́ náà ó ti fọ̀nà hàn yín. Dúpẹ́ wá parọ́ kan nínú fídíò tó ṣe last. Ìyẹn 2 by 2 ni o, gbóǹkan. Ó wá parọ́ kan nínú fídíò yẹn. Irọ́ wo ló pa ni wípé ó ní wọ́n dẹ̀ ti ní kí n má sọ̀rọ̀ yìí, pé kí n kúrò lórí ẹ̀, màá sọ ọ́. Ó sọ̀rọ̀ Tòkunbọ̀, ó sọ̀rọ̀ Ayọ̀ Brown pé èmi ni mo connect mọ́ Ayọ̀ Brown. So therefore Ayọ̀ Brown ló wá connect mọ́ bàbá àtayọ̀ Brown. Ayọ̀ Brown wà láyé, èmi tí mo connect Ayọ̀ Brown pẹ̀lú bàbá Akíntóyè rèé. Ó dẹ̀ ní ipa táyọ̀ Brown yẹn ń kó ń gbà yẹn. Táyọ̀ Brown bá jí láàárọ̀, á gbé fóònù ẹ̀, á gbàdúrà fún bàbá Akíntóyè. Ọ̀sán á pe bàbá á kí, ìrọ̀lẹ́ á kí bàbá. Inú bàbá gan dùn pé òun lọ́mọ, láì mọ̀ pé ọmọ oníkúpani ni. Nígbà tí Dúpẹ́ dé, mi ni mo connect òun àti bàbá papọ̀ pé bàbá, èèyàn báyìí ló pè mí o, lóun ìyàwó Abíọ́lá o, mo dẹ̀ ti ní fídíò ẹ̀ wò ó, ṣùgbọ́n mi ò ní lè sọ pé kó dúró sọ́dọ̀ mi, ẹ̀yin ló lóun ó lóun láwọn information mi ì fẹ́ kó sọ fún mi, ẹ̀yin ló lórí wa, ẹ̀yin fúnra yín ni kẹ́ ẹ gbọ́. And that is how I connected her with Baba Akintoye. Dúpẹ́ ń parọ́ fún yín pé Ayọ̀ Brown ló gbé òun lọ bá òun, ló bá bàbá òun ló ṣe. Irọ́ Dúpẹ́ pọ̀ ju, ẹ̀yin fúnra yín ti mọ ipò nírọ́ ni Dúpẹ́ pọ̀ lè ní jàgùdà. Mọ́tò yín ó ní kẹ́ ẹ dá owó.
Queen bí iṣẹ́ wa sunkún kán dáwó lágbájá padà, owó yín ẹ ti fi wo fíìmù, kò sówó yín tí Dúpẹ́ fẹ́ dá padà, ó ti jẹ́gún. Dúpẹ́ àti Black Goat nìkan ló kù sínú journey yẹn nìkan báyìí. Gbogbo yín tó kù ó ti lé yín lọ. Àjàkáyé gan kò lè sọ pé òun lẹ́nu mi ìṣú ọ̀pọ̀ òun Àjàkáyé ò bá ṣe mọ́ gan. I can bet it with you, torí mi mọ detail tó wà ń bẹ̀ yẹn. Àjàkáyé kò bá ṣe mọ́. Dúpẹ́ àti Black Goat nìkan ló kù nínú journey yẹn. Ẹ dẹ̀ wá wo gbogbo system tó ń lò, ó bẹ̀rẹ̀ sí ní pọ́n, ó pọ́n, ó pọ́n Black Goat. Black Goat tó fẹnu ara ẹ̀ sọ fún yín pé òun ò ń sọmọ Yorùbá, ọmọ Enugu lòun, àbí kò sọ fún yín? Àbẹ́ ẹ̀ gbọ́ nígbà tó ń interview ẹ̀ pé ọmọ bo ni yín gangan gangan? Ó ní ìyá òun wá láti Gbàrà Òkè, bàbá òun Enugu, ìyá ìyá òun Ìlọrin, bàbá bàbá òun Ìsàlẹ̀ Ọ̀dàn. Oh God. Ẹ bá ti ró ní jìbìtì, ẹ má wá wọn, ẹ wọ ẹnu wọn bá ṣe bá ẹ ti mọ̀ pé ògbóǹtarìgì jìbìtì, oníjìbìtì rèé. Oh God. Irú ẹni yẹn ó dẹ̀ wá, ó ń pọnnu fún yín, ó ń dánnu, ó ń ṣe gbogbo ẹ̀, inú yín ń dùn. Mí ní tàn yín o. Yorùbá ní ta bá pèèyàn lónìí fúnra rẹ̀, ó máa ń pà fún ẹ mọ́ ni. Ó wù mí pé kí gbogbo ẹ̀yin tẹ́ ẹ tẹ̀lé Dúpẹ́ tẹ́ ẹ ti padà, ọ̀pọ̀lọpọ̀ yín mo their messages are here. Mo ní message wọn dání, àtẹ̀yí tó pè mí, mò ń confirm fún yín ni wípé àwọn mọ̀ pé bó ṣe máa rí nìyẹn. Nísìnyí ó dẹ̀ dáa kí gbogbo wa papọ̀, ká padà tún kínní gbé, ká gbé dáadáa, ká wá ní strategy tó dáa, ká wá ní kínní kan. Ẹ má bá èmi sọ ìyẹn. Mi ready pé k'anybody fà mí mọ́, mi ready àti pé k'anybody pè mí. Ẹ̀yin fans mi, àbẹ́ fọwọ́ sí, ẹ bá mi kọ́ jáde pé Ọmọlúkà, you are free, máa kó wọn jọ padà. Èmi ò ready o. Èmi gẹ́gẹ́ bí ẹnìkan, orí mi tún fi gbèpè mọ́ láyé mi. Àdúrà níbi tí mo dẹ̀ bá dé yìí, àdúrà ló yẹ kí n máa gbà. Àwọn èèyàn ń ṣépè fún mi nítorí Dúpẹ́ ni pé mi mo gbé Dúpẹ́ wá. Bẹ́ẹ̀ Dúpẹ́ pè mí náà ni, kó má bàjẹ́ náà ni mo torí ẹ̀ gbé wá. Èmi tẹ́yìn ń ṣépè fún Dúpẹ́ náà, ó pàgbọ́n lórí tèmi náà, àbí kò ṣe fún mi ni? Kò sórúkọ tí yóò pè wá. Ó ló lè ní bàbá, ó lè ní mí. System tó lò tó fi da OPC rú, ó lo system yẹn fún yín, ó dẹ̀ jẹ gbogbo yín. Nǹkan mẹ́ta ni mi fi lè forgive ní Dúpẹ́ ò fi ṣe é tẹ̀lé gẹ́gẹ́ bí olórí. Ìkejì nínú wàhálà Dúpẹ́, ìkejì nínú ẹ̀ tí mo fi wò pé this woman does not possess any good quality tí màá fi tẹ̀lé, tí màá fi acknowledge ẹ̀ pé ó jẹ́ leader mi. Let me tell you, ìkejì yẹn òun ni àìnídáríjì. Àyà Dúpẹ́ sébọ́. Tó o bá sọ pé nìkan ṣẹ̀ ẹ́, tí wọ́n bá bẹ̀ ẹ́, tí wọ́n plead fún ẹ, tí wọ́n fi gbogbo ohun tó ní láyé bẹ̀ ẹ́, níwọ̀n bá tèmi mọ̀, one of the quality of a good leader is to temper justice with mercy. Any leader that cannot forgive kì í ṣe leader tó ṣe tẹ̀lé, torí tó o bá ṣe àṣìṣe, ó máa pàṣẹ pé kán gé orí ẹni. Mo dẹ̀ sọ pé tírú èmi bá ń tẹ̀lé Dúpẹ́, ó máa pàṣẹ pé kán gé orí mi dànù ni. Ẹni tó lẹ́nìkan ṣe òun mọ̀rọ́bà kò kúkú ṣẹ̀ṣẹ̀ tí bàbá oníbàbá ṣe Dúpẹ́, ṣùgbọ́n ó ló ṣe àwọn àwa náà wá gbà pé òkè ó tiẹ̀ ṣẹ́, ṣùgbọ́n foríjì Dúpẹ́ ní kò sí ní tó jọ trout. Wọ́n á ń parọ́ mọ́ ẹ̀mí mímọ́. Ẹ̀yin kan dẹ̀ pera yín ní Kírísítẹ́nì o, ẹ̀ dẹ̀ ń ti Dúpẹ́ yẹn ń tẹ̀lé, ẹ̀ ń tẹ̀lé, ẹ̀ ń tẹ̀lé. Kírísítẹ́nì tí yín wá jẹ́ inferior sí ti Dúpẹ́. Dúpẹ́ yẹn gangan lọ́lọ́run wá ń bá sọ̀rọ̀ jù ju ẹ̀yin lọ. Ìyá Bello, bó o ṣe ń gbàdúrà tó mọ ẹ̀jẹ̀ Jésù tó, Dúpẹ́ yẹn wá mọ ẹ̀mí mímọ́, ó close mẹ́mí mímọ́ ju Ọlọ́run. Ẹ̀yin yẹn close mọ́ Ọlọ́run ju ẹ̀mí mímọ́. Dúpẹ́ wá fẹ̀mí mímọ́ yẹn wá fi tàn yín jọ, wá fi gbà yín. Gbogbo yín báyìí, ó kí orí yín bọnú omi. Ẹ̀yin dà lẹ́ni. Ìyá Fúnkẹ́ Bello, wàá jí láàárọ̀, wàá gbàdúrà fún mi, inú mi dùn, mo ní ìyá. Ayọ̀ Brown náà á ṣe tiẹ̀, inú mi dùn, mo ní mo ti Ọlọ́run ti fún mi ní ìyá. Ìyá kú, ìyá kù. Gbogbo yín pátápátá, ẹ̀yin dà lẹ́ni. Dúpẹ́ ó kọjú yín sọ̀run alẹ́, ṣé kò bá yé yín jẹ́? We told you, ẹ̀yin lẹ́ gbọ́. In tó ju etí aláìgbọ́ràn tó máa ń gbọ́ òun lẹ ti rí yẹn. Ẹ lè jù mí lọ́jọ́jọ́ orí ní ọ̀nà, ẹ lè tó mi bí lọ́mọ, of course. Ṣùgbọ́n ọjọ́ tó bí mi kọ́ náà mo débi tí mo dé yìí, èmi náà ọpọlọ mi ń ṣiṣẹ́ o. Yorùbá dẹ̀ pé ó ní kì í ṣàgbà lọ́gbọ́n o.
Kì í ṣe àgbà náà fi ń lọ́gbọ́n. Mo ní ọgbọ́n lórí òun ni mo ṣe lè advice yín pé n tẹ́ fẹ́ ṣe yìí, ẹ máa regret, ẹ máa kábàámọ̀. Ó sọ fún yín náà lọ́jọ́ náà lọ́hùn, wọ́n yẹ kábàámọ̀, ẹ kábàámọ̀ báyìí ni àbámọ̀ nígbẹ̀yìn ọ̀ràn. Ṣé ẹ kábàámọ̀? Ẹ ti ké. That is just the fact. Nítorí ìrìn àjò Yorùbá nation yìí, nítorí ìrìn àjò yìí pé kí Yorùbá lè bọ́, mo sọ fún yín, mo ní obìnrin wọn rán wá ní pé kó dájọ́ ní irú ẹ sọjí níbi táwa wá wádìí Dúpẹ́ dé, awádìí ẹ̀ débi pé Abẹ́òkúta, ìlú kékeré kan nítòsí Abẹ́òkúta, ibẹ̀ náà ti ń parí iṣẹ́ Dúpẹ́. Ibẹ̀ làáfà ẹ̀ ti àáfà ẹ̀ wọ́n ní kò ń rí òòrùn. Tí Dúpẹ́ bá jáde, á la ẹnu ẹ̀, bá ti la jáde, á bẹ̀rẹ̀ sí ní bá yín sọ̀rọ̀. Èyí náà wá bẹ̀rẹ̀ sí, ẹlòmíì á máa tọ̀ sí dábí tó wà. More is talking, more is coming, more is this. Èmi ògùn rí ògùn mẹ́mi àṣàṣì ọ̀ràn bèbí. I thank God. Ogun ò lè rán èmi mi sí lára àwọn tó kù ń ràn, torí pé kí ni? Mo ní Ọlọ́run, mo ní ọba tí ń jẹ́ Jehovah Olódùmarè, mo ní lẹ́yìn ní ògùn ẹ̀ ò ṣe ràn mí. Kò sí gbogbo wa pátá. Ìgbà tó kọ́kọ́ sá, kò sẹ́ni tí ò kàn, tó fi dórí àwọn tó súnmọ́ bàbá, àwọn tán gbé ẹnu lé bàbá, gbogbo wọn náà ń wo bàbá bíi pé káwọn ti bàbá sínú òkun kẹjà jẹ bàbá Akíntóyè. Kò sí gbogbo yín yàtọ̀ sólóyè Sunday Ìgbòho nìkan ṣoṣo tó dúró tán, tó fi dórí èmi tí mo sọ ẹ̀. Kò sí gbogbo wa tá a rò pé ó dà pé irọ́ ni bàbá yìí ń pa lóòótọ́, ẹ jẹ́ ká fi bàbá lẹ̀. Kọ́lọ́run tó ṣí wa lọ́kàn pé obìnrin tẹ́ ń wò yìí, oníkúpani ni o, èṣù láàlú ògiri òkò gangan nìyẹn, apanimọ̀wágún obìnrin náà ń pè bẹ́ẹ̀. Mo dẹ̀ dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé iye mi ṣí, àwọn tí iye wọn ò ṣí, that's enough to them. Àwọn náà mọ̀, àwọn náà mọ̀. So ìyẹn lọ bẹ́ẹ̀. Nǹkan kẹta tí mo fi sọ fún yín pé Dúpẹ́ ò ṣe é tẹ̀lé, tẹ́ ẹ bá ti wo Dúpẹ́ dáadáa, ẹ mọ̀ dájú pé obìnrin onígbéraga ẹ̀dá ni. Anybody tó bá ti ní ìgbéraga, tí ò ní dáríjì, tí ò dẹ̀ fẹ́ rí, tó dẹ̀ jẹ́ pé arọ́kọ́ tuntun ju àlòkù sọnù ni, ó yẹ kẹ́ ẹ ti mọ̀ pé irú ẹ̀dá bẹ́ẹ̀ kò ṣe é tẹ̀lé. Mẹ́tẹ̀ẹ̀ta ni Dúpẹ́ ní. A dẹ̀ sọ fún yín, mo analyse ẹ fún yín gbà yẹn lẹ́ẹ̀gbọ́. Dúpẹ́ wá ń parọ́ oríṣiríṣi tòkè. Ó ti rówó yín kó ti kówó yín lọ. Ẹ má wulẹ̀ dààmú ara yín. Ẹ̀yin tẹ́ ń wò mí, ẹ bá mi máa tẹ kínní iṣẹ́ ní TikTok, ẹ máa tẹ̀ ẹ tẹ́ dáadáa, kẹ́ bá mi pín. Owó yín ti lọ, $1 million ó lé ní Dúpẹ́ gbà lórúkọ Yorùbá. Ó ti gbà, ó ti kó sá lọ. Òun àti Black Goat náà máa jọ, wọ́n á lodge hotel, best hotel, wọ́n á máa jayé orí wọn. Àti ẹ̀gbọ́n pé wọ́n ní Black Goat ń ṣe bó ṣe ń ṣe. So ó sọ̀rọ̀ ń sìn nínú ọ̀rọ̀ tó sọ yẹn, ṣe ló ń pọ́n Black Goat, tó ń pọ́n, ah, ó good, ó lérò. Black Goat tí ò mọ anywhere nínú Nàìjíríà, tí ẹbí Black Goat, mo challenge ẹ̀ pọ́dún wo ló dé Nàìjíríà last tó fi ń lérò? Tẹ́nibọ́dì bá wà ní diaspora tó sọ fún yín pé òun lérò, ẹ sọ fún pé Ọmọlúkà ní babalá irọ́ ló pa, bó lè ní irọ́ ló pa. Mo sọ, mo ń challenge wọn. Tó bá wà nínú ìjàngbara Yorùbá nation yìí, tó dẹ̀ wà outside Nàìjíríà, tó bá sọ pé o lérò kan sẹ́yìn, irọ́ ló pa o. Ò ní kinní kankan. Ṣáídà kó jèrò Ọmọlúkà, tàbí kó jèrò Bàbá Èkìtì, tàbí kó jí àwọn tí ò méyọ ní Abẹ́òkúta lọ́hùn. Àwọn yẹn nìkan. Gbogbo èyí tẹ́ ń pè lérò yín yẹn, irọ́ lẹ pa. Ẹ bá gbọ́n ṣéǹjì wẹ́rẹ́wẹ́rẹ́ sí wọn lọ́wọ́ tó ń sọ pé àwọn dúró fún yín, irọ́ náà pa. Táwa bá pè, tẹ́ ẹ bá pè wọ́n, tẹ́mi pè wọ́n, wọn ò bí mẹ́ta láwọn dá kán má jẹ́ mi ná, kán tó máa rí otí, kán tó rí ti yín rò. Bẹ́ẹ̀ ni fàtìlẹ́gbọ́n yẹn sọ. Ẹ yé parọ́ kiri, ẹ lérò sílé, ẹ láwọn kinní kan, ẹ lọ́mọogun síbi, kò sí tẹ́ ẹ ní, ẹ lọ kó ẹ kó rọ yín lọ. Ẹ yé parọ́ jáde, ẹ yé tẹ́ ẹ mọ anybody jẹ. Paríparí ọ̀rọ̀ mi lórí ọ̀rọ̀ 2x2, ẹ̀yin náà ń tẹ̀lé èèyàn, ẹ mọbi tó ń gbé. No, ẹ wá o, ẹ̀yin tẹ́ ẹ̀ ń wò mí, ẹ jẹ́ máa wo comment yín. Ẹ jọ̀ọ́, ẹ dákun, gbogbo ẹ̀yin tèmi ní Facebook, ní TikTok, ẹ YouTube, ẹ máa kọ comment síbẹ̀. Bó tiẹ̀ jẹ́ ìbùkún ni fún orílẹ̀-èdè Yorùbá, ẹ kọ́. Èèyàn ń pera ẹ̀ ló lórí yín. Bí bá a ṣe ń sọ̀rọ̀ yìí, kò sí ẹnìkan tó mọ ibi tó ń gbénu yín. Ẹ rí gbogbo yín tẹ́ ẹ tẹ̀lé, ẹ rí pé orí yín ó, kò dẹ̀ kí n sọ bẹ́ẹ̀, ẹ má bínú, orí yín pé, ṣùgbọ́n kò tún ẹ̀hẹ́n, ó ṣáà yé yín ṣá, ọ̀rọ̀ mi yé yín.
Tó bá dàbí sọ́ọ̀tẹ̀, mọ́ bínú, because mi mọ̀ bí mo ṣe fẹ́ gbé kalẹ̀ ni. Ṣé ẹ kì í rí mi nílé Sunday Ìgbòho ni? Ẹ rí mi nílé Sunday Ìgbòho rí tí mo dẹ̀ ń wọbẹ̀, tí màá tún dáná fúnra, màá tún jẹun, màá tún ṣakọ́, màá tún sùn nílé Sunday Ìgbòho tó jẹ́ lídà tèmi? Ẹ̀yin ò kì í rí mi nílé bàbá Akíntóyè ni, tí màá tún wọbẹ̀, tí màá jẹ, màá mu tíì, màá tún sùn ṣe là? Ẹ rí mi ńbẹ̀? Mélòó nínú yín ló wọlé Dúpẹ́ rí? Mélòó nínú yín ló wọlé Dúpẹ́? Mo challenge yín. Ẹni tó jẹ́ pé ghost ni tẹ́ ẹ̀ rí, Dúpẹ́ ń parọ́ fún yín. Ókè, owó yín tó gbé sá lọ báyìí, bó lẹ fẹ́ wá sí? Ṣé Bánjí Akíntóyè lè gbowó wa sá lọ kí n má mọ ibi tó wọ̀ ni? Mo mọ ilé ẹ̀ náà, mo mọ ibi tó kọ́lé sí Nàìjíríà, mo mọ ibi tó ń gbé ní Kútọ́nù. Ṣó lè gbowó mi sá lọ ni? Ó lè gbowó ẹ̀yin ọmọ Yorùbá sá lọ ni? Even Sunday Ìgbòho fúnra rẹ̀, tó ẹ bá dáwó tẹ́ ẹ kó lé lọ́wọ́, tó lè gbowó yín sá lọ ni? Àmọ́ ibi tó kọ́lé sí, àmọ́ ilé ẹ̀, kódà ibi tó lé ẹ̀ ní Kútọ́nù, àmọ́ bẹ̀. Ṣé kí lẹ̀ ń gbé? Kí lẹ̀ ń gbin? Èèyàn ń sọ fún yín pé òun olórí yín, ẹ̀ mọ́lé ẹ̀ mọ̀ náà. Oh God, ayé mi o. Oh God. Ẹ Dúpẹ́, jọ ò wá ẹni tó bá ẹ parí iṣẹ́ ẹ yìí, introduce ẹ sí mi o. Èmi fẹ́ lọ lò ó l'Àbújá ni, kì í ṣe bí mo ti fẹ́ lò ó. Sọ̀rọ̀ mi yé ẹ, Dúpẹ́? Àbújá lèmi ti fẹ́ lọ lò tèmi. Mi ní lò fọmọ Yorùbá. Sọ̀rọ̀ mi yé ẹ? 2 by 2, jọ̀ọ́ mo bẹ̀ ẹ́ ni o. Àfáà yẹn, introduce ẹ̀ sí mi, kó bá mi parí iṣẹ́ tè, kó ṣiṣẹ́ yẹn fèmí náà. Bí wọ́n ṣe lo tiẹ̀ yẹn, kémi náà máa ṣe. Mo kí yín o, káàárọ̀, ẹ káàsán, ẹ káalẹ́, according to the time. Èmi náà fẹ́ ṣe bẹ́ẹ̀, mo dẹ̀ fẹ́ lò fún wọn l'Àbújá ni. Torí ayé wọn gbọ́dọ̀ run ṣúṣúṣúṣú l'Àbújá. Gbogbo wọn yẹn, ayé wọn gbọ́dọ̀ run ni. Àwọn tó ń koná mọ́ Nàìjíríà tán ní Nàìjíríà yìí, ayé wọn gbọ́dọ̀ run ṣúṣúṣúṣú l'Àbújá wọn ni. Láti parí ọ̀rọ̀ Dúpẹ́ ni pé ẹ̀yin tẹ́ ẹ̀ ń pè mí, ẹnìkan pè màmá yẹn, bó ṣe sọ̀rọ̀, mo mọ̀ pé owó tó ti gbé lẹ̀ sọ́dọ̀ Dúpẹ́, pẹ̀lú bí ìyá yẹn ṣe sọ̀rọ̀, á lé ní $20,000 tí ìyá yẹn ti gbé lẹ̀ fún Dúpẹ́. Ìyá yẹn pè mí, ó bẹ̀rẹ̀ sí ní bẹ̀, ó láwọn ò mọ̀ pé bó ṣe máa rí nìyẹn. Ọmọlúkà, ó ní kí n jọ̀ọ́, ó ní gbogbo àwọn tó ṣe kinní wọn, ó ní ká ṣe program, ká pè wọ́n. Ó ní àwọn làwọn olóhùn ò níbi tóun lè lọ ní Yorùbá yìí náà nìkan lọ́nà. Ó ní Yorùbá nìkan ní kinní kan. Mo dẹ̀ kí mo sọ, mọ́mì mi, ẹ ṣé, mo dúpẹ́ lọ́wọ́ yín. Ẹ̀yin náà mọ bó ṣe ń lọ. Wọ́n ti pè mí lónìí fúnra rẹ̀, jẹ́ ń pa fún mi mọ́. Ìyìn lè ṣe anything round. Ẹ má pè mí. Tẹ́ bá fẹ́ kí mi, mọ́mì mi, ẹ kí mi, ẹ jẹ́ kébì náà kí yín kájọ. Ṣùgbọ́n pé mo fẹ́ gbé ẹ ní ìgbésẹ̀ lórí ẹ̀yin tẹ́ tẹ̀lé Dúpẹ́ lọ, pẹ̀lú tẹ́ fojú bàbá oníbàbá yẹn rí, bàbá 90 years, pẹ̀lú tẹ́ fojú Sunday Ìgbòho rí láyé o, ẹ má bọ̀ sọ́dọ̀ mi o. Mo bẹ̀ yín torí Ọlọ́run o. Ẹ lọ bá Ọláyọmí Kóìkí, ẹ lọ bá Fatai Ògúnríbidó, ẹ lọ bá Dr. Zabi, ẹ lọ bá Queen Ara, ẹ lọ bá Dára, gbogbo àwọn system, gbogbo wọn yẹn, ẹ lọ bá wọn. Ẹ lọ bá Lady K, ẹ bá bàbá Èkìtì sọ, kẹ sọ fún àwọn wọ̀nyẹn báyìí, wọ́n neutral, àwọn kọ́ ló gbó ní tìrí wá. Ṣùgbọ́n èmi mo gbé wá, èmi mo pọ́n dé. So therefore, mi ì tún lè tẹ́rí sí lẹ́lẹ́kejì. So anybody má bàa mi sọ, ẹ fi mí lẹ̀. Táwọn bá ṣe ó wù mí, tí wọ́n bá ṣe tí gbogbo wọn, ìdùnnú mi ni pé ká jọ ká wà papọ̀, kí iṣẹ́ tẹ̀síwájú. Ìdùnnú mi ni, ṣùgbọ́n mi ò lè tẹ́rí sí mọ́. I'm not your hero. Ẹ yọ ẹni tó pè mí ní hero yẹn, yọ hero yẹn kúrò. Mi ò hero, hero, mi ò hero débẹ̀. I no hero the best. So ẹ yọ hero yẹn kúrò. Ní tí mo fẹ́ sọ fún yín nìyẹn. Ẹ jẹ́ kí n wá kọjá sí wàhálà ọ̀rọ̀ tax táwọn north tí wọ́n ń fà. Mo wá wọ̀nù Tinubu ni. Mi ì sọ pé ẹgbọ́n tí mò ń sọ. Bàbá Tinubu, mo wá wọ̀nù yín ni. Tẹ́ ẹ bá ṣe mistake tó step down tàbí back down lórí ọ̀rọ̀ tax reform, ẹ mọ̀ pé kíjìpá kì í ṣàwọ̀. I am to you, I am nothing to you. Ṣùgbọ́n níbi tí mo wà yìí, I am something, I am somebody, I am an icon. Níbi tí mo jókòó yìí, Nínú ìrìn àjò Yorùbá Nation yìí, nǹkan ni mo jẹ́. Gbá President Tinubu, the issue of tax reform, ẹgbẹ́ regional government wa, àwọn north wọ́n wọ́gi lé. Jọ àmì wo lẹ tún wá láti lè jẹ́ kẹ́ ẹ mọ̀ yìí pé Commonwealth wa, resources wa làwọn people yìí ń wá? What else do you want to know? Kí ni ẹ̀rí wo lẹ tún fẹ́ dì mú? Stone Cold Peter, God bless you. Ẹ bá mi pín program yìí sẹ́, ẹ ṣí ẹ rárá rárá, ẹ jẹ́ kó rìn. Àbáwọn ọmọ dúpẹ́ 2 by 2 ló ń takò wá níbi tó ń flag ẹ ni. Ẹ má jẹ́ kán rí flag, kò ní bàjẹ́ fún yín. Ẹ̀yin tèmi ní TikTok, mi ìrọ́wọ́ yín, ẹ̀ tẹ́ kínní náà, ẹ dẹ̀ pọ̀ tó, ẹ pọ̀ náà, ẹ pọ̀ gidi. Ẹ wo bẹ́ẹ̀ ṣe pọ̀, ẹ dẹ̀ lè bá mi tẹ́. Ó yá, ẹ gbé mi wọ 5,000 likes náà. Kí ló ń ṣe yín látàárọ̀? Kí ló dé? Ẹ gbé mi wọ 5K likes. Ẹ máa tẹ́ lọ, ẹ máa tẹ́ lọ, ẹ máa tẹ́ lọ, continue ní títẹ̀. Tinubu, mo ti ṣe ẹ̀kúnrẹ́rẹ́ àlàyé lórí tax reform fún yín. Ẹ gbé regional system, ẹ gbé kalẹ̀. Àwọn north dìde ogun, wọ́n gbógun tì wọ́n ní kò ní jọ ọ́, torí wọ́n mọ̀ yìí pé tá a bá ṣe regional, wàhálà ni. Ok, ẹ tún wá gbé tax reform wáyé pé ok, báyìí ni kò ṣe rí, bó ṣe yẹ kó rí rèé, já ṣe bẹ́ẹ̀. Tinubu, I am saying this, ẹ gbàgbé second term, whatever tó bá wà lọ́kùnrin láti ṣe, ṣe báyìí kí Yorùbá lè máa sọ nípa tiẹ̀ pé o ṣe wọ́n tó lè ṣe. Táíwò Kíkẹ́ Fásánmi, ẹ káàbọ̀, ẹ ṣé, mo dúpẹ́. Kí Yorùbá lè sọ yìí pé ẹ ṣe ìwọ̀n tí ẹ lè ṣe. Anything táwọn people yìí bá gbé wá, Gàrúgà ló lọ àbí kí ló lóun jẹ́ tó ń ké kiri, àti Zulum tó ń sunkún káàkiri, àti El-Rufai, àti kí ló lóun jẹ́, gbogbo wọn tó ń sunkún kiri nítorí ọ̀rọ̀ tax reform, ẹ ti mọ̀ yìí pé ó lè jàgùdà ọlọ́ṣà ní gbogbo wọn. They are only after our commonwealth, our resources. Àwọn dẹ̀ ń powó tí wọ́n ń dáná, wọn ò kó wá sàbújá. Owó góòdù tí wọ́n rí ní Zamfara, ibo ni wọ́n ń kó lọ? Fúnra wọn ni wọ́n ń kó tí wọ́n lọ ń tà á, tí wọ́n dẹ̀ ń fowó ẹ̀ ń ṣara ní dín. Ṣùgbọ́n àwa powó tiwa ń bí, ẹnìkan máa kó bọ̀ wá fún yín. Ọjà tiwa yẹn dẹ̀ kọ́ ẹ̀ tún bá wa patronize yẹ. Ẹ̀yin lẹ́lẹ́kìí mutí, àwa dẹ̀ ń ṣe nǹkan wa tún mú. Ẹni ká máa kówó ẹ̀ wá fún yín kẹ́ wá máa ná, kò ní yẹ yín. Ẹ̀yin ìka ènìyàn gbogbo wọ̀nyí, ẹgbẹ́ èmi ò mi ilé èkó lójú máa sóòótọ́ tèmi. Tinubu, tó o bá fail, tó o rè lè ṣe, ah, o fail láyé, wọn gbọ́ lọ́run. Tó o bá fail on this, tó o achieve ẹ̀, ó ń pẹ́ jù gan. Tinubu, Ọlọ́run, ó ti ń pẹ́ jù. Tó o bá ti ń jẹ́ kó pẹ́ jù, àwọn house yẹn wọ́n á máa gbàbọ̀dé fún ẹ. Ó lè ní gbogbo àwọn tó wà nù senate àti rep, ó lè gidi ni wọ́n, kò sí ẹyọ kan nínú wọn tó mọ́. Ó lè ní gbogbo wọn. They will collect bribe and turn it upside down against you. You must never allow them. Má jẹ́ kán nísinmi fún ọkùnrin mọ́ wọn lọ́rùn, kan tètè approve ẹ, kan tètè sign yẹn tó lọ. Tó bá kọ̀ tán tètè ṣe, lo veto power ẹ, kó sign yẹn, kó jẹ́ kó dòfin. That is the fact, because monkey ò lè máa ṣiṣẹ́ kí baboon máa chop. This is how it is. This is how it has been since beginning. Ìyẹn làwa ń sọ fún yín ipe Yorùbá kàn ń ṣiṣẹ́ ní, ọ̀tọ̀ làwọn tó ń ná, ọ̀tọ̀ làwọn tó ń powó ẹ̀. Àwa kàn ń ṣiṣẹ́ ní, àwọn tó ń ná ọ̀tọ̀. Mo sọ fún yín many times, ẹ̀yin lẹ́ẹ̀ lọ́nà, àwọn lọ́nà, ọ̀nà wọn tẹ́ lọ ní. Ẹ̀yin lẹ́ẹ̀ lómi, àwọn rómi mu bó ṣe wù wọ́n. Ẹ̀yin lẹ́ẹ̀ rí náà lò tí ò sí electricity tí wọ́n ń pín iná fún yín, tó jẹ́ pé wọ́n bá ti mú náà yín wá 1 hour. Ẹni tí mi ò rí náà lò mọ́, gbangba ìta ni mo tún ti wá ń ṣe program mi. Ìta gbangba ni mo wà bẹ́ẹ̀, everybody ń wò mí. Kò sí iná. Ńgbà tí ò bá sí iná, ńgbà tí mo bá fẹ́ ṣe program yìí, sì rówó repo, ń bá repo 10,000, kò parí program mi, kò ṣiṣẹ́ 2 hours. Òun mo ṣe rọra sí mi generator lílò.
Ní tí mo bá lẹ́mìí ẹ̀ ní màá lò. Ìjọ tí iná bá dé, táyé bá wà pé ká ṣe inú ilé, á sì ṣe inú ilé. Bàbá rí dé data. That is just the fact nínú gbogbo ohun tó wà nílẹ̀ yìí. Àwọn ń lo ná nígbà any time tó wù wọ́n, àwọn ń lo ná, wọ́n jayé ọlọ́ba. Wọ́n jayé ọlọ́ba, wọ́n ń lo ná, iná wọ́n dá 24 hours. Ẹ̀yin ò ní ná bí, ẹ̀yin níyà gbogbo ẹ̀ ń jẹ owó yín, àwọn fi ń ṣara ní dílọ́. Imagine Zulum ń sọ fún yín, ẹ lọ wo àrà tí Zulum ń fowó yín ń dá ní state yẹ. Ẹ lọ wo school tí Zulum ń kọ́. Àwọn ọmọ wọn ò dẹ̀ jẹ́ lọ school yẹn o, wọn ò jẹ́ ń lọ o. Àlùmọ́jìrì ni wọ́n ń ṣe kiri o, báárà ni wọ́n ń ṣe kiri o. Ṣùgbọ́n ẹ lọ wo tán fowó yín ṣe. Ẹ̀yin ń powó, àwọn ń ná. Lọ́la mo mú topic tó special kan bọ̀ wá fún yín lọ́la tó ní àṣírí nínú. Mi ní fẹ́ kó o miss ẹ lọ́la yẹn lágbára Ọlọ́run. Aago 3 tàbágo 4 ládé, tó bá ti ṣẹ́ẹ̀kì láago 3 tí mi ti ṣe, tó bá máa fi dáago 4 màá gbé wọlé. Topic yẹn máa lágbára gidi. Á dẹ̀ wù mí káwọn èèyàn pè kán dá sí lọ́la yẹn. Sọ́wọ́n kó pẹ́ tí mo ti ṣojú òpó lẹ́ẹ̀kẹ́ pè last, máa make sure báwọn èèyàn pè sí eléyìí. Then ẹ̀yin tẹ́ ẹ bá fẹ́ bá mi dá sí program yẹn, wo nọ́mbà tó wà lójú fọ́nrán yìí, ká fún èèyàn méjì láàyè ká tó máa lọ. Wọ́n bá mi pè èèyàn méjì tàbí mẹ́ta kán pè wọlé. Nọ́mbà tẹ́ máa pè ní mo ti fi sí fọ́nrán yìí. Ẹ̀yin tẹ́ bá fẹ́ pè gan méjì ni, mostly gan ọ̀rọ̀ dúpẹ́ yẹn, torí àwọn tó ń pè pé àwọn fẹ́ kí peace wà, àwọn fẹ́ ká padà ṣe, tó ń yọ mí lẹ́nu. Kí ni opinion yín? Èmi ò mọ ní tèmi. Ohun tí mo ṣe ń béèrè, tẹ́ bá tiẹ̀ tún sọ, ó bá láwọn tá a bá fẹ́ da kán darí wọn lọ bá wọn, kán lọ bá wọn. But I just want to receive like two call. 07046092484. Ẹ̀yin tẹ́ bá fẹ́ pè, ó yá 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 yá, ẹ má jẹ́ kó pẹ́. 07046092484. Nọ́mbà tẹ́ máa pè sí nìyẹn. Tinubu, ẹ tètè jẹ́ kí kinní yẹn ẹ jẹ́ kó yáwọ́. Tẹ́ bá ti ń ṣe rẹ̀kùrẹ̀kù dídìí ẹ̀ jù, wọ́n á gbàbẹ̀ wọlé jáde, wọ́n gbàbẹ̀ wọlé. Ẹ tètè bá wa pass, ẹ jẹ́ kó wọlé kíákíá. Ó yá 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 yá, ẹ bá wa pè 07046092484. That is the number. Tí o bá ti sẹ́ni tó fẹ́ pè, àwa parí ètò nìyẹn. But ẹ má pa wá, má pè wá lẹ́yìn ètò, à ní gbé o. Ó yá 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 yá, ẹ bá wa pè, ẹ bá wa pè, ẹ bá wa pè. Ẹ ṣé, ẹ ṣé, ẹ ṣé. Ó yá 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 yá, 07046092484. Nọ́mbà tẹ máa pè sí ní ẹ̀yin tèmi ní TikTok. Ẹ ṣé jàre. Ó yá, ẹ gbé mi sún síwájú, ẹ gbé mi, ẹ gbé mi fò, ẹ gbé mi traba jàre, kẹ fún mi ní like, ẹ gbé mi traba, ẹ fún mi ní like jọ, kẹ tẹ kanlẹ̀, kẹ tẹ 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 tẹ. Ó pẹ́ tí mo ti rí cap èrò rí mi bó ṣe ń dán. Ẹ fún mi ní cap, ẹ̀yin tèmi ní TikTok náà. Kí ló ń ṣe yín? Ẹ̀yin tẹ́ ń wò mí gan ní YouTube, ẹ fún mi ní super thank, bó ti ẹ jẹ́ $10 péré, kẹ má lè fún mi. Mi ìmọ̀jọ́ ẹ̀ tí mo ti rí super thank $10 péré, àbí kó tiẹ̀ jẹ́ $5 gan, kódà bó jẹ́ $1, ṣé ìpẹ́ ẹ̀ fún mi nǹkan ni $1, kẹ má kàn lè sọ pé super thanks. Ẹ mọ̀ tí èèyàn bá ti rí gbogbo kinní wọ̀nyí, ó máa jẹ́ kó rí èèyàn wú nínú àdùn. You be more encouraged, wàá tún wà motivated pé ah yes, àwọn èèyàn mọ value tó ń ṣe, á jẹ́ kí inú ẹ máa dùn. Bọ́tẹ́ ẹ̀ fún wa, ẹ̀yin tẹ́ ń wò mí TikTok, ordinary cap kẹ má lè fún mi 100 coin péré. Ẹ̀yin tẹ́ ń kò sí yàn, kò yẹ kẹ́ ẹ ṣe bẹ́ẹ̀ náà. Lọ́wọ́ pọ́n gbogbo yín lé ojú òní tì yín. Nígbà tá a ti rí call, that will be all for today. Kí n tó máa lọ, ìwọ tọ́lọ́run bá fi sí ní ọkàn tó o fẹ́ ra lẹ̀, pọmọlúkà kábẹ́ ṣètò ẹ̀. Ẹ má fi ilẹ̀ yín lẹ̀ fáwọn àjèjì kan rà mọ́. Ẹ má jẹ́ kájèjì ra lẹ̀ yín mọ́. Ẹ̀yin ni kẹ́ ẹ rà á, ẹ rà á, ẹ ṣe certificate gbogbo ẹ ṣe ìwé ẹ̀ kí ìwé ẹ̀ pé pérépéré. Àwa ò ní gbélẹ̀ tó lẹ́jọ́ lórí fún yín, ilẹ̀ tó jẹ́ ilẹ̀ tó genuine, tí ìwé yín dẹ̀ máa pé. Kò síbi tó bá wà lágbàáyé, we have testimonies tó jẹ́ pé àwọn tá a ti bá ṣètò, tá a bá rà, kódà àti bá àwọn èèyàn kọ́lé, a bá wọn ralẹ̀, àtún bá wọn kọ́, wọ́n wà láyé, wọ́n wà láàyè, they can testify to it. Tá a dẹ̀ lù wọ́n jìbìtì níta bá fún wa pé ẹ gbà mo fún ẹ lélẹ̀, òun làjẹmọ́nú tíá. So Ọlọ́run fún yín lórí ọ̀fẹ́, o fẹ́ kọ́lé ni tó fẹ́ máa gbé, tàbí o fẹ́ dá business ilẹ̀, o fẹ́ ẹ kàn sí wa, wá lóko. Ọlọ́run má bà wá lóko jẹ́.
Ìnílù yín jìbìtì. Ẹ jẹ́ bá yín rà. Bó dẹ̀ pé o fẹ́ rà lẹ̀, o fẹ́ rà pamọ́, 5 plot, 10 plot, 2 acres, 3 acres, bó bá ṣe fẹ́ sí, bó dẹ̀ jẹ́ àárín ìgboro, anywhere you like, let us know. Anywhere in Yorùbá land, àbẹ̀ gbégbèsè lórí àbẹ̀ wa. Bójú Ondo State, Èkìtì, Òṣogbo, Ìbàdàn, ìbáṣe Abẹ́òkúta, anywhere in Abẹ́òkúta, in Ogun State, ìbò dẹ̀ ṣèkó lẹ́kọ̀ọ́ sí anílẹ̀ rẹpẹtẹ dà síbẹ̀ everywhere. So Ondo State, ilẹ̀ lọ níbẹ̀ làwa wà, Èkìtì. So ìkáwọ́ mi ń bí ni. Ẹ má fi ilẹ̀ ńgbà ẹ bá fi gbogbo ẹ lẹ̀, Ìgbò ń dé ó ń rà, Fúlàní ń dé ó ń rà. Ńgbò lẹ́yìn gbogbo lẹ kí lẹ fẹ́ fi àjogún fáwọn ọmọ yín? Ńgbò bá yá, ilẹ̀ yín á di tàlejò. Under the law, tí Ìgbò bá ti dé, tó ti ra lẹ́yìn, tó sanwó ẹ̀, tó perfect ìwé ẹ̀, òun ló ní. Kò sí tẹ́ fẹ́ ṣe. Ẹ̀yin tẹ́ bá ṣiṣẹ́ lọ́hùn tó lọ́hùn fún yín lórí ọ̀fẹ́, tẹ́ ti ṣiṣẹ́, tẹ́ rí wọn bá change tọrọ kọ́bọ̀ ṣájọ́, ẹ̀ ra lẹ̀. Tẹ́ bá ti rà á, ẹ ṣe ìwé ẹ̀, tọ́jú ẹ̀, keep it as far tẹ́ ti rí pé ìwé yẹn jẹ́ níhùn, tí kóòtù dẹ̀ ti endorse ẹ̀, tí kóòtù ti jẹ́ kó tó ti certify yín pé lótìtọ́ àtòdodo ilẹ̀ yìí ti yín ni. Ó ní òye ìwé tẹ́ máa ṣe tí ẹ máa fi mọ̀ pé ìwé yìí o, ó ti prove yín pẹ̀yìn lẹ́ni nǹkan yín. Tó bá tí yẹn bá ti kúrò, ó parí. Kò síbi tẹ́ lè gbẹ́jọ́ yẹn lọ lórílẹ̀‐èdè Nàìjíríà tí tó fi dé Supreme Court. Tó bá ti rí ìwé yẹn lọ́wọ́ yín, ó ti parí, ẹ̀yin lẹ́ni nǹkan yín. So ẹ kàn sí wa ká bá yín ṣe. This is my number, 07046092484. Bó fẹ́ kọ́ màá bẹ́ẹ̀ kọ́. Wọ́n pọ̀ dáadáa. A sì bá wọn kan ra bíi 20 plot recently, about 16 to 20 plot la sì bá wọn rà. Wọ́n wà láyé, wọ́n wà láàyè. Ó ṣeé ṣe kán máa wo fídíò yìí, wọ́n mọ̀ pé a mò ń parọ́ or not. Wọ́n tún ní ọ̀yà Ọmọlúkà, dákun bá mi ṣe fence ẹ̀. Àti parí fence yìí. Kí là ń gbé tí là ń jù? Ojú òní tí yín. God will continue to bless you. Ọmọlúkà is my name. Ọlá ó máa ní agbára. Kí nìdí tí migration tó fi pọ̀ rẹpẹtẹ ní ilẹ̀ Yorùbá? Mo mú bọ̀ lọ́la, máa yànnàná ẹ̀ fún yín lẹ́kùnrẹ́rẹ́. Ó yá, ẹ bá mi pín. Ọmọlúkà ni mo ń jẹ́. Ẹ pín ìjọ, ẹ jẹ́ kó rìn. Ẹ pín jàre, ẹ jẹ́ kó.